Welcome to Ogbaski TV channel.
A round of applause for Batomi.
Ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́ fún wọn.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn.
A máa máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ọ̀tọ̀ ní kọ́kọ́ yàn, ọ̀tọ̀ ní kéèyàn kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní dójútò ga yín.
Àmín.
Ní báyìí,
Lásìkò yìí,
gẹ́gẹ́ bí a ṣe jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé a ní ìyá wa.
Doyin Kúkọ̀yí, ẹ̀sùn mọ́ wa bí.
Bẹ́ẹ̀ ni, Alákẹ́.
Ìtàn Adédoyin má fàjúrò, mo ti ní kó jẹ́ kí kìíní yẹn increase ẹ̀ díẹ̀, celebration of life. Ó dùn mí, ó dùn ẹ́, àmọ́ I want to see you smiling little. Thank you. It is well. It is well.
Alákẹ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
It's a difficult one, but the show must go on. Eléyìí kì í ṣe nǹkan tó wù mí. Tán bá ní èèyàn jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá. Àmọ́ kì í ṣe bíi ti kí a máa ṣe ìdárò ara wa ní báyìí. Àmọ́ ta ni wá láti bí Ọlọ́run? Ta ni wá láti béèrè ìbéèrè lọ́wọ́ ẹni tó jẹ́ kó ló dá wa? Ẹni tó mọ wá, tó mọ̀ wá. Ó dùn gbogbo wa lóòótọ́. Because tá bá ní ká wò ó, kò bá jẹ́ nǹkan tá a dùn mọ́ mi nínú. Bóyá pé wọ́n sì pè mí wípé Adédoyin, 50th birthday mi, á wù mí kó kópa nínú ẹ̀. Á wù mí kó jẹ́ ẹni tá a ṣe atọ́kùn ẹ̀. Ìdùnnú àtayọ̀ ni màá fi gbé microphone dání. Nítorí pé ibi tá a bá ti ń ṣe dáadáa, táláyọ̀ ti ń yọ̀, tóníjó ti ń jó, ibẹ̀ ló máa ń wù mí láti wà. Àmọ́ ta ni wá láti béèrè lọ́wọ́ Ọlọ́run? Òkú sunkún òkú ni o. Àmẹ́ni tá a kàn lọ́la. Àmọ́ àdúrà tí gbogbo wa gbà òun ni pé kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí ọdún kó jìnnà síra.
Àmín.
Mi ò mọ̀ bóyá àwọn èèyàn wà nílé ni. Mo ní pé àwa tá a ṣiṣẹ́ náà ní ká jókòó jèrè ẹ̀.
Àmín.
It is with a very, very, very deep and sad mind that I am standing here before everybody. But what has to be done has to be done.
Ó ní láti tẹ̀síwájú iná kan mọ́ ni.
Nígbà tó ń pè mí tí ìwọ pè mí, mo ní tí bá dé bí mi ò ní sunkún, ẹ̀mi ò ní ké. Nítorí èèyàn dáadáa ni wọ́n fi. Ó gbègbè ilé ayé tó dáa. Ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni, olólùfẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni.
Béèyàn ti ẹ̀ sunkún, à ń sunkún, ara wa ń Ní báyìí, jẹ́ ká tẹ̀síwájú.
Láàrin wa níbí, a ní Honourable Pharmacist Uzamat Akinbule Yusuf tí wọ́n jẹ́ Commissioner for Tourism and Culture.
Culture.
Wọn ò jẹ́ kọmíṣánná lásán.
Bẹ́ẹ̀.
Ìyá wa dáadáa.
Ìyá wa dáadáa ni wọ́n.
Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà ní ilẹ̀ wa, especially Lagos State.
Ìṣe. Bẹ́ẹ̀.
Sí kàkà kọjú sí sọ̀rọ̀ tó dá wa lóhùn. I'm even surprised she's in our midst because me, èmi ò rántí ọ̀dọ̀ o, but to my surprise, I saw her coming in and I'm like, ah, Ọlọ́run ní bàjẹ́ fún wa. Ẹ jọ sọ̀rọ̀ lọ, ẹ bá wa pàtẹ́wọ́ fún Honourable Commissioner for Arts and Culture, Lagos State, Honourable Pharmacist Mrs. Usama.
Ẹ jẹ́ kí a fi àtẹwọ́ gbé wọn bí wọ́n ṣe ń bọ̀. Màmá wa dáadáa ni wọ́n, mo lè pè wọ́n ní ìyá ààfin.
Mama o, mama o, mama o.
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
Ọlọ́run bá ti kí ara ẹ̀, ó lóun ọba alápàdúpẹ́. Ọlọ́run ti ní gbogbo nǹkan tí
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.